Iléyá ti dé, ọdún olókìkí, mùmíní mùmínà kámi àjò kámi ayọ̀, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé. Iléyá ti dé, ọdún olókìkí, mùmíní mùmínà kámi àjò kámi ayọ̀, ẹ̀mí wa ó ṣe
púpọ̀ ọdún láyé.
Iléyá ti dé ooo, ẹ jẹ́ ká máa jó. Iléyá ti dé, ọdún olókìkí, mùmíní mùmínà kámi àjò kámi ayọ̀, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé o. Iléyá ti dé, ọdún olókìkí, mùmíní mùmínà kámi àjò kámi ayọ̀, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé. Iléyá ti dé, ó yá ẹ jẹ́ ká lọlé, ó yá ẹ jẹ́ ká jọyọ̀, ẹ̀ràn àgbò la máa pa, wọn ò ní fi wá paléyá. Bínú wa ṣe ń dùn, kájọ láṣepẹ́, àṣeyí sàmọ́dún gbogbo wa kárí bá ti ṣe. Àmàrà mọ́tò, àmàkọ́lé mọ́lé, a ò ní rúkú jáde, a ò ní rúkú wọlé, a ò ní gbọ́ bànújẹ́ lórí àwọn ọmọdé. Àṣeyí sàmọ́dún kárówó pẹ̀lú dẹ̀ra, gbogbo wa pátá. Gbogbo wa pátá kájọ kéré òkò délé. Iléyá ti dé, ọdún olókìkí, mùmíní mùmínà kámi àjò kámi ayọ̀, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé. Iléyá wọlé dé o, Iléyá wọlé dé, ó wọlé dé o, Iléyá wọlé dé. Àṣeyí sàmọ́dún kàrówó pẹ̀lú dẹ̀ra, Iléyá wọlé dé. Iléyá wọlé dé o, Iléyá wọlé dé. Ọdún olókìkí, Iléyá wọlé dé o, Iléyá wọlé dé. Àṣeyí sàmọ́dún kàrówó pẹ̀lú dẹ̀ra, Iléyá wọlé dé. Alhamdulilayi ọdún bá mi láyé, ṣukuralilayi mo sọ pé fọlọ́hún. Ìdí ọpẹ́ mi ó máa pọ̀ gidi gan, títí ayé ni màá sọ pé fọlọ́hún ọba. Alhamdulilayi ọdún bá mi láyé, ṣukuralilayi mo sọ pé fọlọ́hún. Ìdí ọpẹ́ mi ó máa pọ̀ gidi gan, títí ayé ni màá sọ pé fọlọ́hún ọba. Mo dúpẹ́ fọlọ́hún ọba tó ní mí, mo gbóṣùbà fọlọ́hún àṣẹ̀dá mi. Ọ̀pọ̀ lájọ sọdún èyí tó kọjá, ṣùgbọ́n wọn ò sí láyé mọ́ lọ́dún èyí. Mi ò fi yọ̀ wọ́n, mo fi ń dúpẹ́ fọlọ́hún ni o. Ìdí ọpẹ́ mi wọ́n máa kọjá búrátà, títí ayé ni màá sọ pé fọlọ́hún ọba. Alhamdulilayi ọdún bá mi láyé, ṣukuralilayi mo sọ pé fọlọ́hún. Ìdí ọpẹ́ mi yóò máa pọ̀ gidi gan, títí ayé ni màá sọ pé fọlọ́hún ọba. Ẹ̀mí wa ó ṣe é púpọ̀ ọdún láyé, ẹ̀mí wa ó ṣe é púpọ̀ ọdún láyé. Àmì ẹ̀mí wa ó ṣe é púpọ̀ ọdún láyé o. Ẹ̀mí wa ó ṣe é púpọ̀ ọdún láyé. Bàbá mi Ṣẹ́wù Súlẹ̀mọ́nà mi, Ajégbàtolúwa, Anímọ̀ṣàhùn, àpò ọdún. Ẹ̀mí wa ó ṣe é púpọ̀ ọdún láyé. Ìyá mi Múlíkátù Títílayọ̀, Anímọ̀ṣàhùn, àpò ọdún. Ẹ̀mí wa ó ṣe é púpọ̀ ọdún láyé. Aláàjì Ìdírísù mi, Ọ̀kanlọ́mọ, CEO, Managing Director, New Nigeria Property Limited, àkú ọdún. Ẹ̀mí wa ó ṣe é púpọ̀ ọdún láyé. Àfàdúrà yìí mi olùkọ́ olórí latest Alájì, àkú ọdún. Ẹ̀mí wa ó ṣe é púpọ̀ ọdún láyé. Alájì máa ṣúdì mi Abdulwahab, àkú ọdún. Ẹ̀mí wa ó ṣe é púpọ̀ ọdún láyé. Alájì Abdulwahab mi Àtóyèbí òṣèlú Abaswan, Alájì Abbas mi, CEO Abaswan Works Nigeria Limited, ẹ ṣeun, àkú ọdún. Ẹ̀mí wa ó ṣe é púpọ̀ ọdún láyé. Alájì Abdulrahman mi Asidi, President Muslim Council of Nigeria, ẹ̀mí wa ó ṣe é púpọ̀ ọdún láyé. Ẹ̀mí wa ó ṣe é púpọ̀ ọdún láyé. Honourable Musiliu mi Ọláwálé nílùú Àbújá. Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé o.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Abdulhakimi mi Aklat akú ọdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé o.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Adam Bello mi Baba Zainab nílùú Ìbíní. Abdulhakimi mi young millionaire. Bosca ẹ̀jẹ̀ mi, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
SP Abdullahi mi Ayédùn bàbá mi, ẹ ṣeun, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Habibulahi mi ọkọ̀ Abọ́sẹ̀dé from Nigeria to Ghana, akọ ọdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Kẹsàn production ni producer mi Lukumanu Agbára, máníjà mi ó ṣeun Fẹ́mi Sọ́lá mi Ayélabówó. Prince Bámidélé ọmọ Yusuf mi ọ́fíìsà, akọ ọdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé. Àmín, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé. Alikasara promotion mi, Debayo promotion, Ọláwálé promotion, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé o.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Dr. Adam Ayọ̀bámi Bello mi, Vice President Isman Worldwide, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Iléyá wọlé dé o.
Iléyá wọlé dé.
Ó wọlé dé o.
Iléyá wọlé dé.
Àṣèyí sàmọ́dún
Kàrówó pẹ̀lú dẹ̀ra. Iléyá wọlé dé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Alhaji Muri Dangote, aláṣẹ Tolúwaláṣẹ Ventures, akú ọdún o.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Alhaji Abdulrafi Abdulfatai Erin Fọlámi bàbá mi, akú ọdún.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Alhaji Abdulhakeem mi Ìyẹ̀rú. Alhaji Abdulwasi mi Olúwẹ̀ akéwéjẹ́ dìní mákìrẹ́kà kùnrin o. Akú ọdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Abdulwahidi fashion designer mi, Alhaji Abdulhakeem mi nínà lọ́wọ́, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé o.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Iléyá wọlé dé o.
Iléyá wọlé dé.
Ọdún iléyá, iléyá wọlé dé o.
Iléyá wọlé dé.
Àṣèyí sàmọ́dún kàrówó pẹ̀lú dẹ̀ra.
Iléyá wọlé dé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Alájà mi nà tù mí ọmọ abómidé ayálájí Ìdírísù mi ọmọ ọlọ́wẹ̀, gbogbo wa a kú ọdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Alájà Àdìsá, aláṣẹ People's Food Restaurant, a kú ọdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Alájà Ramatu Ishaku mọ́mí Amọ́túlá èèyàn mi, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Alájà láti Fatumi, alájà Rọ́ṣídàtúmi, alájà Sùlẹ́tùmí àyàmátúbí láyé, akú ọdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé.
Alájà Àdìsá mi, women leader nílùú Kaduna, alájà Zuwẹ́bà mi òyìnbó aláṣọ jẹun yọ, madam Dúpẹ́ yèyé Olúfimọ́, alájà Anífàtúmi fashion designer, ẹ̀kú ọdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ ọdún láyé o.
Ilé àwọlé dé.
Alájà Abdulrasheed Bíkì, olórí ọ̀dọ́ ọba lọ́la, kábíyèsí mo sífìlà forí adé. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó, Bíkì Rashidi, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó, kábíyèsí dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Bíkì Rashidi dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Ọba lọ́la dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Èèyàn ti kábíyèsí Dr. Délé Fátóyè, ọba Yorùbá Nasarawa, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó, kábíyèsí dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Dr. Fátóyè dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Ó ṣeun, a máa dúpẹ́ o, Ọlọ́run. Ó ṣeun, a máa dúpẹ́ o, ó ṣeun gan. Ó ṣeun, a máa dúpẹ́ o, Ọlọ́run. Ó ṣeun, a máa dúpẹ́ o, ó ṣeun gan. Afúnimọ̀gbẹ̀jẹ̀, ó dá wá sí dọ́jọ́ òní. Ọlọ́run tó lẹ́mí, ó dá wá sí dọ́dún èyí. Ọdún iléyá bá wà láyé la ṣe ń dúpẹ́. Ó ṣeun, a máa dúpẹ́ o, ó ṣeun gan. Ọdún iléyá bá wà láyé la ṣe mọ́pẹ́ wá. Ó ṣeun, a máa dúpẹ́ o, ó ṣeun gan. Àṣeyí sàmọ́dún lọ́lọ́ oníṣẹ́ ńlá. Ó ṣeun, a máa dúpẹ́ o, ó ṣeun gan. Àwa ta sọdún èyí ká tún ṣe èyí tó ń.